Wọ́n ti wà okay. Oh yeah, wọ́n ti wà okay. Because a ti yọ gbogbo ọ̀tá yẹn. Bó tẹ̀ jẹ́ pé the fifth one fẹ́ fún wa ní little problem.
Ẹ yọ mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ á ti yọ kánú náà. Yes.
Wọ́n wà láì.
Yeah, it's alright.
Wọ́n respond to treatment.
Ah, dáadáa.
Wọ́n respond. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ gbọ́ ẹ ní ká kò ní ìwà tó kú ọ̀rọ̀ mọ̀. Ẹ ó kú àwọn òbí kan.
Hello. Ẹ iṣẹ́ orí burúkú lẹ ṣe fún mi o. Iṣẹ́ orí burúkú ayé àtọ̀run ni lẹ ṣe fún mi o. Ẹgbẹ́ mi ló sọ jáde. Ẹgbẹ́ mi sọ kọ̀tọ̀kọ̀tọ̀. Ẹ ti ya wèrè. Èmi á mọ̀ pé ọdẹ apẹ́ni má gbé ní èmi á pè lọ sí gbọ́ ọdẹ ni. Ẹ̀yin òpònú òṣì. Ẹ̀yin wèrè rádaràda yìí. Kí ni? Ní kí ni? Ó dàbọ̀ ti ya wèrè mọ́ tilẹ̀. Ṣé ẹ̀yin at that age and stage ẹ mọ̀ tó ti yìnbọn fún yàn tó kú lọ́wọ́ kan. Ẹ yìnbọn tó tó mẹ́fà fún yàn kò dẹ̀ tún kú. Ṣé ẹ wá wèsì ọ̀tá? Kẹ́yìn máa mọ̀ tó ti yìnbọn fún yàn lọ́wọ́ kan tó yẹ máa kú tó bá ẹ máa pera yín ní sharp shooter, ẹ máa lẹ́yìn kíní kan bagan àbí kíní kan kíní pera yín. Kí ni dáadáa ó dà kan bá mi dì í. Ẹ kọ́ ní burúkú gbẹgbẹgbẹgbẹ ní oṣù sọ́hùn. Ẹ wo, ẹ wo, ẹ wo, tẹ́bí tí o bá pẹ́ kú á fẹ́ ìfẹ́ lẹ́yìn ni o. Ẹ bá mi gbé owó mi, mi ràn yín iṣẹ́ mọ́. Èyí tẹ̀sí náà ti tó ní iṣẹ́, bá mi gbó mi jẹ́jẹ́jẹ́. Ṣé ìyá wèrè mọ́ tilẹ̀? Mo ní kí ẹ bá mi gbó mi, ṣé nǹkan mú wa bẹ́ẹ̀ ni o? Lórí burúkú òṣì. Bá mi gbó mi kọ́ burúkú kọ́ sí kọ́.
Yeah, madam.
Ah, good afternoon.
Good afternoon.
Thank you. How you doing? Okay. Your money is 25,000.
How much?
25.
How far now?
Kí ló ń wò tó ń wò rárá?
Ọmọ tó ń wa power bike ni. Àbúrò ọmọ yẹn sinẹ́.
Ok, lady.
Ẹ jọ, kí lorúkọ ẹ?
Lady tó ń pè ní Tẹ́ni Tẹ́kùn nínú.
Ẹ Tẹ́ni Tẹ́kùn.
Yeah, Tẹ́ni Tẹ́kùn.
Iṣẹ́ wo ló ṣe?
Actually, mi mọṣẹ́ tó ń ṣe, ó dà pé ọmọ gbòòrò ni. She has almost three or four cars. But ẹnìjọ́ mẹ́ta mo kàn rí pé tí wọ́n á kó power bike ní àdúgbò yìí. Kí ló ṣẹlẹ̀?
Kò sí ọmọ, jẹ́ ká tẹ̀lé.
Ká tẹ̀lé ta?
Já tẹ̀lé, ṣe bá fẹ́ máa ṣe fàájì náà ní tẹ́lẹ̀, jẹ́ ká tẹ̀lé, tó bá fẹ́ máa já ilẹ̀ o.
Ok.
Já tẹ̀lé, já tẹ̀lé, já tẹ̀lé.
Ọ̀gá yóò mú tí ìṣá. Oh my God. Ah! Òkè tí ọ̀gá yìí bọ́rù mọ́ mi lọ́wọ́ ṣá. Oh God. Ah!
Ah, very good. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Mo ní kó wá jẹ òde fẹ́ mú mi lọ́wọ́ dání. Tó bá fi Sùúrù rèé o.
Ah, òde ní sùúrù, ní sùúrù náà. Ah, ṣó fún pé mi ò try bẹ́ẹ̀.
O ṣe é jáde gbà tó bá fi 20 ọdún pilẹ̀ wèrè gbà ló fẹ́ jájà. Kò ṣe ta gbé fún òṣìṣẹ́, o kàn ṣe bálabàla kiri. Kí nìkan tó ṣẹlẹ̀ gan?
Gbọ́ tẹnu mi náà ni.
Kí ló wà lẹ́nu ọjà? Mò ń gbọ́, kí ló wà lẹ́nu ẹ̀?
Mo ti prepare tea yẹn, mo ti gbé sórí table wọn. Unfortunately, bí wọ́n ṣe receive call yẹn nìyẹn pé wọ́n ní láti attend urgent meeting kan and he just left.
Kí nìkan tó sọ lẹ́nu tó dẹ̀nẹ̀ wọn ò mú o tí ṣe ìlànà kò ṣe náà nìyẹn. Kí ló dé wọn kò ṣe lásìkò tó máa mú?
A sì máa ṣe mí.
Nígbà wo? Ọ̀tún wáyé pé bí àwọn ọ̀ṣọ́ àdọ́gbọ́n sọ̀rọ̀ tó wà lẹ́yìn òun mọ̀kàn tó wà stake ọjọ́ lọ mí ní táìmù.
And you think I can betray you?
Àwọn possible now. Mélòó mélòó yẹn ni wọ́n máa jẹ́ o, wọ́n sọ ẹ̀fẹ́ mi o.
No, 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 I can't do that.
Irọ́ ló pa mi.
Ẹ ṣí ṣí rò pé ó easy bẹ́ẹ̀ yẹn náà ni kéèyàn fẹ́ poison mi.
Ṣọkọta ní kò ṣe ní ọjọ́ lọ, wọn náà mọ̀ pé ó yẹ ká ti kúrò ní step yìí ká bọ́ sí next step, ó dẹ̀ fi ń falẹ̀.
Don't worry, I'll do it.
Ọjọ́ òun ló máa ṣe mi ò kò sí
As soon as possible, I promise you. As soon as possible.
Tó bá ṣe, ó máa fa wàhálà àwọn àkókò nǹkan tá a ṣe.
Ìwọ ní sùúrù, kò lè fa wàhálà kankan.
Wáyé bọ́ọ̀nà ṣe náà ń dọ́gbọ́n lẹ́yìn mo yìí sọ pé bóyá ráyè o.
Ọgbọ́n bá wò, ṣé mo lè betray ẹni?
Ó wàhálà náà. Ṣé nǹkan tí mo ní kò ṣe ṣáájú ni mo mọ̀ fẹ́mi.
Ah, ní sùúrù, ṣó easy bẹ́ẹ̀ yẹn ni? Ó easy bẹ́ẹ̀ láti poison mi.
Mo rọ ẹ̀gbọ́n, àwọn bá ti náà sì máa lọ wá gbòòmù.
Ẹ̀gbọ́n ìjọ mú bọ̀ wá dùn. Hi. Can I join you? All right. Thank you. Actually, me àti ẹ̀gbọ́n mi àti láti wá chill mi báyìí so that traffic á fi lọlẹ̀ díẹ̀. You know Lagos traffic and it's wahala now. And then you walked in and I'll be doing myself a lot of harm. Me need forgive her as a matter of fact. Tí n bàbá beautiful girl BTS sọ̀rọ̀ because it'll be my greatest undoing for the day. But I just have to talk to you. I'm sorry I am invading your privacy.
Thanks.
Yeah. My name is Sheyi. Oluwaseyi.
I'm Teniola.
Wow. Teniola. Ah, Ọlọ́run adé wa ṣe ìyanu ìdílé pípé ẹ̀yin náà máa tẹ ẹni ọlá yẹn lọ́dọ̀ wa. Àwa méjì àwa gbà pé Olúwa ló ṣe yìí. Ẹ̀rí gbórúkọ wa ṣiṣẹ́ papọ̀ fúnra wọn. So good to see you. Do you mind if I have your number so I can call you sometime? All right. Because I have to leave me, mo bóyá I expect ẹnìkan. I won't just say. Is that the number?
Yes.
All right. And let me call you right away so you can have it.
Yeah, it's pretty good.
All right. Please store my name, Oluwaseyi. Oluwaseyi. All right. Thank you. Jẹ́ kí n tètè máa lọ because mi mọ̀ bóyá expect anybody. Yeah.
All right.
All right. Okay. Ní nice time. Enjoy your meal.
Thanks.
Fúnfún, sílẹ̀kùn, sílẹ̀kùn.
Sir.
Sílẹ̀kùn yẹn.
Ah, ẹni tó wà drive coming wàhálà ẹ̀ face your recognition you gan kò tí ẹ wà notice on face.
My friend, sílẹ̀kùn jọ, àlejò mi ní.
Eh, okay sir, thank you sir.
Ta ló olóyìnbó òṣì sọ? Ṣé ẹlẹ́sẹ̀ ló fẹ́ gbé mọ́tò bá ní? Hey baby. Very well.
Glem sir.
Fọ mọ́tò yìí o.
Okay sir. Eh?
Ó gbọ́ mi, fọ mọ́tò yìí.
Ẹ máa wò wọ́n ti ní ẹni bá wà recognition of face kí n má open gate fún wọ́n dẹ̀ ní kí n open gate ẹni mi ò mọ̀ rí gbàgbọ́ tó máa jẹ́ ó tún jẹ́ ẹni tó wà front your breast and your ancestor back, so ọ̀gá fẹ́ wà combination of top bed wọ́n tún lọ pàṣẹ báyìí, wọ́n tó wá sí báyìí ọ̀gá alala kúlálá combination of top bed lálẹ́ yìí ọ̀gá fire to fire.
Oníbàárà ẹ̀ ń bó lè bọ̀ o. Ọ̀rọ̀ yìí ó ń tójú sún mi, Tẹ́ni. Ọ̀rọ̀ ẹ̀ ń tójú sún mi. Níbo ni mo mọ̀ pé o ti ń rí gbogbo nǹkan tó ń kó wa nù lè Tẹ́ni? Ṣàlàyé fún mi, èmi nìyẹn ẹ̀. Èmi ọ̀tọ̀ ló máa kó wálé, ọlá ọ̀tọ̀ tí wọ́n gbogbo nǹkan tó wà lẹ̀ o ò ṣiṣẹ́, o ò ṣàbọ̀. Sọ fún mi, níbo ló ti ń rí gbogbo ẹrù yìí?
Ó tó ẹ̀gà kọ́lé, ẹ̀gà fẹ́nu ara ẹ̀ tú. Kí ló ń ṣe ẹ́? Wo bó ṣe ń pariwo lọ́mọ lórí. Ibi tó lè nǹkan, ibi tó lọ jalè kan. Tí àwọn ará àdúgbò bá ń gbọ́, bó bá dọ̀là, ojú wo ló fẹ́ kọ́ máa fi wọ́ ọmọ ẹ, kọ́ máa fojú olè wò ó? Èmi ò fẹ́ rúgbọ́ ọba pálapàla báwọn.
Ẹ tiẹ̀ má dà wọn lóhùn, bàbá Tẹ́ni, ìyá Tẹ́ni, kí ló dé ná? Kí ló tó fi jẹ́ gbogbo nǹkan tí bá ti kó wálé báyìí ni ò kí ń tẹ́ yín lọ́rùn, ní ẹ̀ kí ń nífẹ̀ẹ́ sí? Ẹ máa bèrè ibi tí mo ti rí. Ṣé mo jẹ́ bébì ni? Mami, ṣé mo jẹ́ ọmọdé ni? Ah ah, ṣọmọ kékeré ni mí ni? Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ kí n jáde kí n dẹ̀ rí nǹkan tó wúlò fún yín nílé, kí n dẹ̀ kó kí n kó wá sílé fún yín ni?
Ah, bàbá Tẹ́ni, ó ṣe wá jẹ́ ibi irọ́ lẹ máa ń gẹ̀fì láti yín sí. Ẹ ká jọ pa ẹnu pọ̀ báyìí ká fi bá ọmọ wí. Ẹ wá ń sọ wípé gbogbo bí Tẹ́níọlá ṣe ń ṣe ẹni ó dáa bẹ́ẹ̀ kó máa kó nǹkan tẹ́ ẹ fi iṣẹ́ hàn, kò ṣiṣẹ́, kò gba ààyè iṣẹ́ nínú ilé yìí. Ó dédé ń kó ẹrù wọnú ilé ẹ ló dáa. Ah, ó ti ń pẹja, ó ń dà á jẹ. Tẹ́ni ti ń pa eku, ó ń dà á jẹ. Ìjọ Tẹ́ni bá pààrọ̀ gidigba, ìwọ àti ẹ̀ lẹ́jọ́ máa dá jẹ.
Owó fi sílẹ̀, jẹ́ kó bá gbé epo ajẹ́ fi sílẹ̀, kò sẹ́yìn tó kẹ́. Mo sì mọ nǹkan tó ṣe é ńgbà tí mo fẹ́ gbọ́n ló bó ṣe ń parọ́ jọ̀kan tó ní mo fẹ́ èèyàn yẹn tó ń jowú, ó tún jowú ọmọ ẹ̀, ọmọ ẹ̀ súnmọ́ mi jáde.
Ẹ gbà mí.
Ó bá dé kókó pa, ó sì rẹ̀ jáná.
Èmi lẹ́ ń fi ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ẹ gbà mí.
Ẹ̀wọ̀n àlùbáríkà. Ọ̀pọ̀ díẹ̀ ó dé.
Ẹ ti yá ń jẹ búrẹ́dì láì tí ì sí.
Ńgbà mo retí retí, ebi yẹn sì ń pa mí, n gbọ́dọ̀ purọ́.
Ẹ kúlé o. Bàbá Tẹ́ni.
Tẹ́niọlá.
Ìyá Tẹ́ni. Ẹ kúlé. Ẹ kújọ́ mẹ́ta. Báwo ni ṣé wà òkè?
Mo wà òkè.
Ó ti tójọ́ mẹ́ta tí mo rí yín náà ni mo ní kí n wá wà láfíà yín o.
Dáadáa mo wà.
Kí ló ń ṣe ìyàwó yín? Mo dẹ̀ ń kí wọn lè dá mi lóhùn.
Ètò bá wà ní ọ̀ràn.
Ẹ wo bàbá tó mọ yìí ọmọ. Bàbá Tẹ́niọlá, ẹ gba ₦20,000 ló wà ń bẹ̀.
Tẹ́niọlá.
Bàbá ẹ̀.
À ń kí àǹsà olóòmẹ́ni òkú. Ìtò tó so tó lóun ò fara tigi, ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní ó gbé e. Wá gbọ́, kéèyàn máa ṣiṣẹ́ ìjọba tàbí ó ń gbàrú kó wá ṣe kó tó lè ríru adúrú owó báyìí kó fẹ́yàn, á lo oṣù kan. Èèyàn wá ní gba 20,000 níbi iṣẹ́ lóṣù kan kó wá kó fún àwọn òbí ẹ̀, ó ní mo kó fún yín.
Bó ti bàbá Tẹ́niọlá, èmi ní kẹ́ ẹ jẹun ọmọ ni.
Ọlọ́run ò ní jẹ́ àjẹjẹkújẹ. Tẹ́niọlá, ọmọ òṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé. Tí ìbá ṣe wípé mo mọ tilé tọ̀nà ìyá ẹ̀, mo mọ̀ ọ́ délédélé, n bá sọ wípé ìfun ẹ̀ ló jájẹ. Kì í ṣe pé mo sọ, mo ní n bá sọ. Mo mọ̀ ẹ́ àtijọ́ wà tipẹ́, mo mọrúwà tó léwu. Wá o, àwa ò fẹ́ owó yìí.
Gba owó ẹ.
Kó jáde nínú lẹ́yìn. Kó owó jáde nínú lẹ́yìn.
Ọmọ àlè ni ẹ́.
Bàbá Tẹ́niọlá, màámi, ẹ wò, èmi ní kí n hustle fún ìdílé yìí ni. Mo ní kí n gbìyànjú láti mú òṣì àti ìṣẹ́ kúrò nínú ìdílé yìí ni. Ṣùgbọ́n tẹ bá ní bẹ́ẹ̀ kọ́, tẹ bá ní pé ẹ gbà, ẹ dira yín mú, àtẹ̀yin àti ìyàwó yín, ẹ máa ṣe léyìn, èmi gan ti fi lélẹ̀ fún yín.
Ìjọba ọmọ oníyà, oníyà ọmọ.
Bẹ́ẹ̀ yẹn bá bírú rẹ lọ́mọ tí ìhùwà tó ń ṣe bó ṣe ń ṣe yìí lójú ayé ẹ̀, òun tóun ti mọ̀ pé òun ò lẹ́yìn ẹ̀yìn, òun tóun papà ò lè da, èmi ò sì fẹ́ bẹ̀yìn ara mi jẹ́, máa lọ.
Ah, bàbá Tẹ́ni, sọ́tàn àbí òtán? Gbogbo ìgbà ni mò ń sọ fún yín o, ṣẹ́yìn náà ti rójú ìjà ńlá sa. Ah, ẹlẹ́dàá mi o.
Ó yè mí náà lẹ́nu. Ìwé mímọ́ sọ wípé ká wádìí ohun gbogbo dájú, ká di èyí tí ṣe òtítọ́ mú. Èyí tí mo ṣẹ̀ṣẹ̀ rí wípé òtítọ́ rèé láti jẹ́ ká tọmọ tó kó nù lé.
Mo ṣe mọ̀ pé wọ́n pààrọ̀ Tẹ́niọlá fún mi lọ́sípítù ni.
Kò yé mi náà mọ́.
Òun àtọwọ́ ẹ̀.
Dápá òsì dọwọ́ òsì dànù.
Olúwaṣèyí mi, mo máa ń ro nǹkan kan.
Kí ló ń rò?
Mo rí i pé o love me and èmi náà dẹ̀ love ẹ. So mo wá rò pé ká kúkú ṣe wedding, ká dẹ̀ jọ máa gbé papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Àbí what do you think?
Jẹ́ kí n dá kíní sára jàre.
Ó wà okay.
Ah.
But kí ló funny? What funny?
Kémi fẹ́ ìwọ.
Madam.
Ah, good afternoon.
Good afternoon.
Thank you. How you doing? Your money is 25,000.
How much?
25.
20. Tí o bá try láti pariwo títí màá fi lọ tán, o gbọ́dọ̀ sọ anything. Tó bá fẹ́ pípé orí ẹ̀ wà ń bẹ̀, máa fọ́ orí ẹ̀ dànù. Okay?
Okay. Gbèsè. Ah, mo rò. Ah, ah.
Ulelelele, ulelele, ahilelele, ulele mama, ulele ma, ahile mama, ulelelele, ulelele, ahilelele, ulele mama, ulele ma, ahile mama. Tẹniọlá, ẹni ọbí rẹ̀ kì máa sùn ta, ìtàlẹ̀ gbàbọ̀dé ibi, òbí rẹ̀ ò ṣàgbàfọ̀, ń káṣọ wálé, àtẹniọlá ṣọ́ra ṣe. Tẹniọlá, ẹni àbí rẹ̀ kì máa sùn ta, ìtàlẹ̀ gbàbọ̀dé ibi, òbí rẹ̀ ò ṣàgbàfọ̀, ń káṣọ wálé, àtẹniọlá ṣọ́ra ṣe. Ulelelele, ulelele, ahilelele, ulele mama, ulele ma, ahile mama, ulelelele, ulelele, ahilelele, ulele mama, ulele ma, ahile mama. Kí ló wá dé? Sọmọ ìyá ń ṣe ra wọn. Ayé, ayé yìí náà ni. Àwọn ayé máa yà nítorí ogún ẹ̀ ti ṣe. Ayé yìí náà ni. Kí ló wá dé? Sọmọ ìyá ń ṣe ra wọn. Ayé, ayé yìí náà ni. Àwọn ayé máa yà nítorí ogún ẹ̀ ti ṣe. Ayé, ayé yìí náà ni.
Ṣèyí,
Ee, how far now?
kí ló ń wò tó ń wò rárá?
Ọmọ tó wà power bike ni. Àbúrò ọmọ yẹn sinẹ́.
Ok, lady.
Ẹ jọ, kí lorúkọ ẹ?
Lady tó ń pè ní Tẹ́ni Tẹ́kùn ní.
Ẹ Tẹ́ni Tẹ́kùn.
Yeah, Tẹ́ni Tẹ́kùn.
Iṣẹ́ wo ló ń ṣe?
Actually, mi mọṣẹ́ tó ń ṣe, ó dà pé ọmọ ìgboro ni. She has almost three or four cars. But ẹnìjọ́ mẹ́ta mo kọ̀ rí pé tó wá ń kọ́ power bike ní àdúgbò yìí. Kí ló ṣẹlẹ̀?
Kò sí ọmọ, jẹ́ ká tẹ̀lé.
Ká tẹ̀lé ta?
Já tẹ̀lé, ṣe bá fẹ́ máa ṣe fàájì náà ní tẹ́lẹ̀, jẹ́ ká tẹ̀lé, tó bá pẹ́ máa já ilẹ̀ o.
Ok.
Já tẹ̀lé, já tẹ̀lé, já tẹ̀lé.
Ulelelele, ulelele, ahilelele, ulele mama, ulele ma, ahile mama, ulelelele.
Ó ti rí mi, ó dẹ̀ ti mọ̀ mi, ó ti mọ orí èèyàn tí mo jẹ́. Ó yá, sọ fún mi, what do you want from me?
Torí ó dàbẹ̀ ní pé wọ́n bá mi. Please take it easy.
Come to me!
Bẹ́ẹ̀ni kankan sórí tó lọ jọ mi ò bẹ́ẹ̀ni kankan sọ, mi sọ fọlọ́pàá mi sọ ó ní iṣẹ́ tí mo fẹ́, mo fẹ́ business pé kí mi àtẹjọ ṣe, mi sọ fẹ́ nìkankan.
Come to me! Sit down!
Mo ti gbọ́, mo ti gbọ́, màá sí já, mo ti gbọ́, màá sí já, mo ti gbọ́, jókòó, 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 mo ti gbọ́.
Ṣé
Mo gbé business ni, business mo fẹ́ sọ, business mo náà bá rí business mo fẹ́ sọ, I swear business mo fẹ́ sọ, mi sọ kankan, mi sọ fẹ́ nìkankan, business mo fẹ́ sọ, yeah.
Are you sure?
I'm sure, I'm sure, I'm sure, I'm sure, I'm sure mi ò sọ fẹ́ nìkankan torí business mo fẹ́ gbọ́ àìlòjẹ́ sọ fẹ́ nìkankan, mi ò bá nìkankan sọ rí.
Now, I'm listening to you.
Ok, ṣe di èmi àti dáàdì mi àjọṣe business kan papọ̀, ó dẹ̀ worth bí ₦100 million. Ìgbà tá a wá parí yẹn, ìgbà yẹn lẹ̀gbọ́n mi wá dé láti abroad, ó wá jókòó lówó yẹn. Ṣe di káṣí ni pé kò fẹ́ fún mi lówó nìkan ni kò ní dùn mí, ó tún wá fẹ́ pa mí. Instead kó tó pa mí kémi kú, ó wá òpè ìgbà tí mo ní irú àti tẹ́kùnù lọ́wọ́ pé wọ́n lè ẹ̀pìn láti bá mi pẹ́ mo fọlọ́ bàbá mi ìwé ọ̀rọ̀ owó ni mo bá yín sọ. Ṣé ibi tá a tẹ̀ bá dé ẹ lè gbé 100 million kẹ́ bá gbé lọ, mi ò fẹ́ ọ̀kan mọ́. Ẹjọ́ tó náà tẹ́kùn ẹjọ́ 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 ẹjọ́, mi ò sọ fẹ́ ní kankan, àìsí mi ò sọ fún yàn.
Ibi òbí rẹ̀ ò ṣàgbàfọ̀, ń kaṣọ wálé, àtẹniọlá ṣọ́ra ṣe. Ulelelele, ulelele, ahilelele.
Ṣèyí,
Yes.
tí mo bá ṣe iṣẹ́ ẹ̀, èló ló máa fún mi?
Ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi rò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, kì í ṣe pé bóyá mò ń pa láṣẹ o, pé 70-30 ló wà lọ́kàn mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, but tó bá jẹ́ pé
70-30.
tẹ́ bá.
Ẹ̀gbọ́n.
Ah ah.
Àwọn ajáde lọ nìyẹn o. Lọ nìyẹn o.
Tọkọ tìyàwó, ibo lẹ̀ ń ṣeré lọ?
Ó ga. Ah, mo fẹ́ dọ̀rọ̀ tí lọ́ọ̀tún ránṣọ́ mi yẹn, mo fẹ́ lọ fún final fittings àti checkings yẹn. Kó má lọ rán ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni o, sà, bàbá ọkọ mi, ń bẹ́ kọ́ nǹkan tó máa fáìn lára ẹ̀ fún.
That's why mo trust ẹ̀yin méjì.
Thanks, ẹ̀gbọ́n.
I'm sure that day you guys will be glowing.
Ah, expect more, expect more.
Kí ni nǹkan tó kù fún preparations yẹn náà?
Ah, tá bá ní ká sọ nípa nǹkan tó kù. Ah, list wa endless o. Ẹ jẹ́ ká sọ nípa iye tó kù. Give and take, within the range of 1.5, 1.8 million naira should be okay, sir.
1.8 million. Okay, don't worry. Màá send the account and since.
Really?
Oh yeah.
Ah, ẹ̀gbọ́n wa ṣe ẹ̀gbọ́n wa wá. Excuse me.
You should get it now.
Bro! Yeah. Thank you, sir.
No, you guys.
Ẹ ṣe gan, bàbá ọkọ mi.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ lọ gbádùn ara yín. Dídé, dídé, dídé.
Ọlọ́run á máa bá mi pèsè fún yín o.
Àmín, àmín.
Náà ò ní tán lọ́wọ́ yín o.
Àmín, àmín, dìde, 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 dìde.
Ẹ ṣe gan, sà.
Ah, 2 million ẹ̀gbọ́n sí ẹ̀gbọ́n.
But mo fẹ́ rí dance competition jọ yẹn o. Ẹ tún máa lára wọn.
Ẹ má worry, you will see more than enough. So, like, nice time ago.
All right then.
I'll see you soon.
Wish them all the best.
Ọ̀rẹ́ dání kò tó pọ́n. Ẹni àbínibí ń dalẹ̀, wọ́n lè kó sí ẹ, ó lè jọ padà ṣódẹ̀dá ayé, ayé màmá rẹ̀ o. Ulelelele, ulelele, ahilelele.
Ah, bàbá ọkọ mi, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
How are you? Ṣé wàá okay?
Wá òkè sá.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Well, ẹrù wa àtọkọ ẹ náà ni.
Ah, ẹ ṣé gan, bàbá ọkọ mi.
That's fine, that's fine.
Wow.
Mo gbọ́ tọkọ ẹ. Mo gbọ́ tó mention size ẹni mo ṣe bẹ́ẹ̀ ra yẹn.
Ẹ ṣé. Ah, ẹ ṣé gan sá.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín, àmín, àmín. Olúwa tọ́pẹ́ ẹ̀ lè mọ yàrá yín. I'm telling you.
Ah, a dúpẹ́ o.
You deserve more than that.
Thank you, sir.
Yeah.
Wow.
Ẹ wò màmá rẹ̀. Mo lọ bá mi wo time lórí small phone mi.
Time ti ń lọ, time ti ń lọ. Oh, màmá o, Tẹ́ni Techno. Tuale màmá.
Jàgàbá, báwo ni?
Tá àmá mi tó já.
Jàgàbá.
Lẹ́yìn tẹ́ni kò sí tẹ́ni mọ́ òun. Lẹ́yìn tẹ́ni tẹ́kùn lọ tún máa rí èèyàn kan dẹ̀ jẹ́ bẹ̀. Ẹ̀yìn yìí náà ni.
Ó ṣe Jàgàbá.
Ó yá gbé fún màámi. Tẹ́ni màmá. A ní ìbéèrè mi wà náà. A kò sásìkò fún wa báyẹn, atẹ́gùn ni wa ọ̀yá kàti fẹ́ lọ. Ẹ wo time, ẹ wo time látàtà tí wà nínú.
Ẹ kúkú ní bínú sí mi ni. Mo ti múra tán kí n dẹ̀ kúrò nílé báyìí, mo ti gbé báàgì mi. Bí ọ̀rẹ́ mi ṣe sáré pè mí nìyẹn pé ìyá òun ò, ó ṣubú lulẹ̀, nìyá bá ní stroke. Ìyẹn lèmi bá káàkiri pé ká tiẹ̀ sáré rush wọn lọ sí hospital.
Hospital bá wò wá. Tẹ́ni Techno.
Ẹ̀ẹ́n Jàgàbá.
Agbáwo lẹ́yìn. Ẹ ń ṣàjòjì nínú ìlú yìí náà.
Of course.
Inú mi lè tún wà. Ẹ̀yin ò kí gbọ́ nípa ọmọ Ògùn. Shadow Medical Healing Center ni.
Ọmọ Ògùn Tradomedical Healing Center.
Healing Center.
Ẹ̀ẹ́n, ṣé pé àwọn mọ̀ nípa ká wo àrùn rọpárọsẹ̀ rọsẹ̀?
Ètò jù yẹn lọ máa wo.
Ẹ̀ẹ́n.
Ètò wà 10 years wọ́n á ṣe ń jọ kan. Irú ìyá ẹ̀ wọ́n ṣe wà yẹn.
Ẹ̀ẹ́n.
Kí ni màmá máa dùn lébọ̀ tí ní mọ̀ wọ́n ti rí gbàlà.
Okay, okay.
Ẹ kò gbé ìyá. Màmá bá ti wọ ní ọ́fíìsì bàbá báyìí, màmá máa dìde dúró.
Má Jàgàbá, má sọ̀rọ̀ jù, fún mi láago wọn.
Ah, òun máa ní.
Màmá, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà wọn.
Fún mi láago wọn.
080 347 894 99.
080 347 894 99.
Tẹ́ bá ti gbé débẹ̀, kò sí no comment.
Ṣé ẹ ti gbẹ́rọ̀ ọjà?
Ọmọ Ògùn Tradomedical Healing Center.
Ọmọ Ògùn Trado Medical Healing Center. Àgbáwo tó jọ̀rọ̀ ni wọ́n ṣé tì rí.
Ẹ ṣé ẹ̀yin tèmi, ẹ fìyẹn lẹ́nu. Iṣẹ́ kan ni mo fẹ́ kẹ́ bá mi ṣe lálẹ́ yìí. Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè ṣe fún mi perfectly.
Iṣẹ́ wo ni?
Ṣé rí lálẹ́ yìí, ní òru èní mọ́jú ìdájí ọ̀la, ẹ máa lọ bá mi gbé arákùnrin kan. Dóò èmi ni màá lọ gbé síbẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin, èmi máa padà wá gbé yín, ẹ máa lọ bá mi gbé, àwa tọ́jú ẹ̀ sí ọ̀dọ̀ yín. Á wà níbí fún ọjọ́ 2 sí 3. Èmi máa wá yọjú sí o.
A máa tọ́jú àbí máa
Gbọ́dọ̀ ṣe o. No, ẹ má pa o. Ẹ má dẹ̀ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí i. Èmi náà máa wá yọjú sí i títí títí tí tára ẹ máa fi balẹ̀. Màá dẹ̀ wá mú kúrò níbí báyìí.
tí èyí ò ṣe problem. Iṣẹ́ tiwa ni ta yàn láàyò ni. A dẹ̀ tí ń ṣe kò bu wa lọ́wọ́ rí. Ṣé rí títọ́jú yìí, a lè tọ́jú ẹ̀ fún 20 years. A máa tóbi nǹkan kò ní ṣe.
I trust you.
Tó bá yẹ pé kò sí kankan kí kankan má ṣe o. Bẹ́ẹ̀ ṣe ṣe ò bọ̀ lẹ́yìn yẹn mọ̀ mí o.
Of course, I yẹ kó trust me now.
I even trust you, man.
Má worry. Ìwọ ẹ jẹ́ kí n tètè máa lọ. Kí lọ gbé woman yìí sí ọmọ Ògùn Tradomedical Healing Center.
Healing Center.
Ẹ ṣe gan, má dẹ̀ máa rí, á máa sọ̀rọ̀ lórí.
Ara màmá ti yá.
Bàbá ọkọ mi.
Ẹ ṣé. Oh, Tenny,
Yeah, tí wàá pè ní gbogbo wa fún yín.
thank you very much.
Ẹ jẹ́ náà.
Oh, definitely, máa jẹ́. Ẹ ṣeun gan.
All right.
A máa sa gbogbo ipá wa láti rí Mr. Ọlájúwọ̀n.
Okay.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, irú aṣọ náà wọ̀ jáde.
Aṣọ. Ó dàbí ẹni kò ṣaṣọ dúdú náà.
Ṣó ṣe àkíyèsí pé bóyá ọ̀gá àtẹnikẹ́ni jọ ní gbólóhùn asọ̀?
Rárá, ẹ̀gbọ́n ò bá yàn jà. Jẹ́jẹ́ wọn ló máa ń lọ, wọn fa wàhálà, wọn fa nǹkan tó bá lè jù wọn lọ. Kò dẹ̀ sẹ́ni kind of business ọ̀fẹ́ tí mi ní mọ̀. Ẹ̀gbọ́n òun fa nǹkan kan, èmi àti kò sí nǹkan kan pa wọn tí mi ò mọ̀. Wọn ò bẹ́ẹ̀ nìkan jà.
Ẹ wo ọlọ́pàá, ẹ bá mi sa gbogbo ipá àti agbára yín láti jẹ́ ká rí bàbá ọkọ mi, nítorí wọn kì í jà, wọn dẹ̀ kì í fa wàhálà. Ẹ jọ̀ọ́.
Ẹ wo, madam, ẹ fi ọkàn balẹ̀, àwa máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, àwọn méjì pa wọn.
Àwọn àjẹkẹ́ rí wọn, dandan ní ká rí wọn, dandan ní ká rí wọn, wọ́n jẹ́ ká rí wọn, yẹ ká rí wọn.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ọlọ́run máa fún yín ṣe. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, ẹsẹ̀ wọn méjèèjì báyìí wọ́n fi rìn jáde, náà máa fi rìn wọnú ilé ìwà lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Wọn kì í jà.
Bó ni mo wà yìí?
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹ jókòó dáadáa. Ẹ jókòó. Ẹ wojú mi dáadáa. Mi kì í ṣe ìyàwó àbúrò yín o. Bẹ́ẹ̀ ni, àbúrò yín rán mi wá sínú ilé yín láti wá gba ẹ̀mí yín ni.
Ẹ́
Bẹ́ẹ̀ ni, ẹ wo ìyàwó tí èmi àti àbúrò yín jọ ṣe contract ni.
Ṣèyí?
Bẹ́ẹ̀ ni.
Why?
Ṣé kí n wá sọ fún yín? Yorùbá ní bá ṣe eré, àbá ń bẹ̀, bá ṣe eré, àbá ń bẹ̀, ìwà yín ló kó yín yọ. Nítorí láti ọdún tí mo ti wọlé yín, ẹ hùwà tí ò dá sí mi rárá. Mo dẹ̀ rí pé ìfẹ́ tó yè kooro lẹ fi ń bá àbúrò yín lò, bẹ́ẹ̀ òun náà lẹ fi ń bá èmi náà lò. Mo rí pé bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ara yín gẹ́lẹ́ lẹ ṣe nífẹ̀ẹ́ àbúrò yín. Ṣùgbọ́n wò pé kí ló dé tí màá ṣèkà fún yín? Èmi tí mi tẹ̀ kí n ṣe ẹ̀jẹ̀ yín gan, ẹ mú mi bí àbúrò yín ni. Ìdí rèé tèmi fi pinnu láti gbà pé òkè mo ti gbọ́, mo máa pa yín. Nítorí pé tí mi bá ṣe, ó máa gbé fún ẹlòmíì tó máa ṣe. Gbogbo eléyìí tí mo wá ṣe yẹn, mo dàbí ọgbọ́n ni o. Ṣé rí pé mo bá yín lájọṣepapọ̀ yẹn, àjọmọ̀ èmi àti ẹ ni. Apple tí mo fún yín jẹ, mo ti poison ẹ̀.
Ẹ́
Apple yẹn ló gbé yín débi tẹ́ wà yìí o. Àbúrò yín fẹ́ pa yín ni, but now lójú títí ẹ̀, ọ̀tá yín ó ti kú. A ti pa ọ̀tá yín, in fact àti ẹ̀ mọ̀ ibi tó kú ọ̀tá yín wà.
Ṣèyí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí ló ní mo ṣe fóun? Kí ló ṣẹlẹ̀?
Ó ní nítorí properties dájẹ́ pé ìlú òyìnbó lẹ́yìn wá tẹ́lẹ̀ o, òun ló wà ní Nàìjíríà tó ń take care, pé gbàrà tẹ̀lé báyìí, ẹ lé òun kúrò lọ́fíìsì, ẹ dẹ̀ jókòó lé everything. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu rárá. Bí ìwà èèyàn ṣe rí nìyẹn, pàápàá àwa ènìyàn dúdú, inú wa dúdú gan.
Ṣèyí ò máa gbọ́n o. Ah, orí Ṣèyí ò máa pé. Ah. Jọ torí Ọlọ́run, fọlọ́run bẹ́ẹ̀, kí ló ṣe mí? Kí ni nǹkan tẹ́ ti ṣe fún mi? Ẹ sọ fún mi, ẹ jẹ́ n lọ tọ́jú ara mi.
Ẹ wo ta Jùwọ́n, ẹ ní problem o, nǹkan kan ò ṣe yín. Ṣé rí apple tí mo fún yín jẹ yẹn, ọjọ́ 3 ló fi ṣiṣẹ́, which is tẹ́ni jẹ́ ọjọ́ kẹta. So nǹkan kan ò lè ṣe yín mọ́ná, ẹ ti jí ìsìn. Ṣùgbọ́n nǹkan tẹ́ máa wá ṣe ń sìn ni pé ẹ máa fira yín pamọ́. A ti kéde òkú yín, a dẹ̀ rí òkú yín. So ẹ máa fira yín pamọ́ pátápátá, kò ní rí yín, kò ní mọ ibi tí ẹ wà. Títí tọ́lọ́run máa fi gba gbogbo ògo.
Ẹ wo DPO, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ má yẹ kán fìyà jẹ mí gbé o. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀tọ́ mi dùn mí o. Because èmi àti Jùwọ́n a ṣe ìgbéyàwó tó dẹ̀ ní ìwé ẹ̀rí ìjọba nínú. Ah ah, kí ni mo fẹ́ máa parọ́ fún?
Ẹ ṣe wedding ṣe kò pa. Kí lẹ ṣe bọ̀lẹ̀ sí wedding? Ẹ ta lẹ sí wedding? Ṣé mo jẹ́ ọ̀dẹ̀ lójú ẹ̀yìn ní làwọn ṣe wedding?
Ìwọ ò sí bí omi pé àṣẹ wedding now.
Bọ́lẹ̀ ti ṣe, lórí wedding wọlé ṣe.
You were not there.
A ṣe wedding tó jẹ́ wípé ó ní ìwé ẹ̀rí ìjọba nínú.
Ẹ má dáná jàre, ọ̀rọ̀ rárá àdánù sọ gbọ́dọ̀ ṣe wedding. Irú wedding wo lẹ ṣe? Evidence àpẹ ṣe wedding.
The only thing tí wọ́n kàn mọ̀ wípé jù wọ́n jẹ́ kí wọ́n ṣe níjọ́ yẹn ni wípé I take pictures.
Ẹ jọ ó possible kí ẹ ṣe wedding kó má ní pictures ni ó lè lẹ ṣe wedding.
A ní reason títí wa nà.
Irú wedding wo ni ẹ? Wọ́n ṣe wedding jàre, ẹ má dáná.
Ẹ̀yin ẹ fi ọkàn ara yín balẹ̀. Kò sí àyè fún ẹnì kankan láti fìyà jẹra wọn lábẹ́ òfin. A máa ṣe gbogbo ìwádìí ẹ̀ finífíní bó ti tọ́ àti bó ṣe yẹ.
Ṣèwádìí o.
Nígbà tí a bá ṣe ìwádìí ẹ̀ tán, tó bá jẹ́ pé òótọ́ ni ọ̀rọ̀ tẹ́ bá wá síbí yìí, ẹ máa rí ẹ̀tọ́ yín gbà. Ẹ fi ọkàn yín balẹ̀.
Àti pé DPO, ṣé ó ṣeé ṣe kéèyàn ṣe wedding ká má tiẹ̀ rí ẹ̀rí kankan, ká má rí àwòrán kankan tá a tiẹ̀ lè fi rí wọn pé lóòótọ́ wedding lélẹ̀? DPO, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, oníjìbìtì lóbìnrin yìí.
Ẹ wo DPO, Ọlọ́run máa fún yín ní ìwádìí yẹn ṣe. Mo fẹ́ kẹ́ ṣe dójú àmì, kẹ́ lè di tí ó ń ṣe òdodo mú.
Mo ti sọ pé kẹ́ fọkàn ara yín balẹ̀. A máa ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yìí pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ kínní kan o. Títí tí a máa fi parí gbogbo ìwádìí yìí, mi fẹ́ kí ẹnìkíní tàbí ẹnìkejì kẹ́ bára yín jà rárá. Ẹ fún wa láàyè láti ṣiṣẹ́ títí wa. Kò sọ lóhùn àfọwà ṣe.
Kẹ́ gbìyànjú kẹ́ di èyí tó ń ṣe òdodo mú.
Ẹ káàsán.
Orúkọ tèmi ni Sergeant Ọgbà.
Sergeant Ọgbà, how may I help you?
À ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ kan lórí arákùnrin kan tí wọ́n pè ní Jùwọ́n Adélékè àti Jùmọ̀kẹ́.
Okay.
A fẹ́ mọ̀ bóyá wọ́n ṣe ìgbéyàwó níbí ní tòótọ́.
Okay. Ṣé rí, due to iṣẹ́ wa níbí báyìí, ẹ máa fún mi ní time kí n fi sọ fáwọn ọ̀gá mi, then kí n fi lè bá yín wá àwọn forms yẹn jáde so that ẹ máa lè get information tẹ́ need. So lẹ́ẹ̀kan sínsìn, ẹ máa wá fún mi ní orúkọ yẹn, then ṣé ẹ lè rántí date yẹn gangan? Ọdún tá a wà yìí?
Ọdún tá a wà.
Okay. Then orúkọ yẹn lẹ́ẹ̀kan sí ma.
Jùwọ́n Adélékè àti Jùmọ̀kẹ́.
Okay. Alright. So tó bá di next week, ẹ kàn fún mi lọ́sẹ̀ ìdílé so that màá fi ṣe àwọn necessary things tó yẹ ká ṣe. Then tó bá di next week, ẹ yọjú.
Ìjọ́ wo ni kó jẹ́ nínú next week yẹn?
Anytime ní next week. Ẹ kàn jẹ́ kọ́sẹ̀ yìí lọ ṣá.
Ẹ ṣeun.
All right, ma.
Thank you.
Ẹ take care.
Ah, baby. So lẹ́yìn tí a ti ṣàṣeyọrí báyìí, tálákọ̀ọ́rí yẹn ti bá láìfẹ́ ká máa ná wa lóko
Wo Olúwaṣeyè, ojú mi wò, àti lè fàkíyà kankan o, nítorí pé àti ìṣàṣeyọrí.
ọ̀. Kí ló tún kù?
Ìwọ náà wò tí olórí burúkú tó pera ẹ̀ ní Jùmọ̀kẹ́ tó lóun secretary yẹn ń kọ́.
Ah, Jùmọ̀kẹ́ yẹn, Jùmọ̀kẹ́ yẹn, ọ̀rẹ́ ò lè, ọ̀rẹ́ ló kéré jù àti máa ronú ti Jùmọ̀kẹ́ ni. Wọ́n tó wá ṣe yẹn, ṣé ẹni tí ó bá fẹ́ kíyàn jẹun yóò yìí?
A máa ń ṣe oúnjẹ tiẹ̀ mọ́ oúnjẹ ni.
Ṣé ti wèrè wọn mọ́ oúnjẹ? Àmọ́ máa ń yanjú irú ẹ̀ dànù.
Ó better.
Ta ló ní táwọn àti máa sún oúnjẹ mọ́? Ẹjọ́ bẹ̀ kí n yóò máa tó máa dáná, máa tó máa ṣe wàhálà, máa dáná oúnjẹ mọ́ oúnjẹ mi. Mi ò ní time. I waste ẹ̀ dànù ní no time.
Ó better. Ó wo, ó ti ẹ̀ better torí iṣẹ́ tí èmi fi àárọ̀ mi ṣe, tí mo fi gbogbo ọjọ́ àárọ̀ mi pátápátá tí mo fi ṣe, tí mò ń fi ọ̀sán mi ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, tó bá di alẹ́ tó yẹ kí n mú ẹsẹ̀ mi méjèèjì kí n straight ẹ̀, kí n jókòó dáadáa pé mo fẹ́ máa jẹ́ kí olórí burúkú kan wá wá from nowhere kó ní bákan ni tòun ṣe jẹ́, wò ó, kò lè ṣeéṣe omi nígbà.
Ah, ìyẹn ló kéré jù. Jẹjẹrẹ ẹ, oh baby, oh baby.
Ah
Lọ́wọ́ yìí, a máa fa kíá ni, gbólóhùn ẹ̀ lọ.
ah, ọmọ bóyá kò ti kọ́kọ́ gbé mi lọ Yankee náà.
Yankee lọ́wọ́ ẹ̀ yóò wí àkó lọ sí Paris ni.
Parí bá jẹ́ kí n lọ sí Yankee jọ.
Ẹgbẹ́ mi lọ Paris ibi tá a wà yìí, ó ti yẹ.
Ọ kò sí wàhálà. Ah no, kò lè work, ó ti gbàgbé ni.
Paris tá a wà yìí, Paris gangan gangan. Ah, kí ló ṣẹlẹ̀? Pé.
Ah.
Sergeant Rọgbà, ṣé mi ò stress yín jù báyìí? Alright, ẹ wo procedure ni. And ṣé dẹ̀ mọ̀ wípé time tẹ́ ẹ béèrè yẹn sígbà tán ṣe wedding ó ti jìnnà, a máa ṣe lọ search fún ni, but mo ti ṣiṣẹ́ lé lórí.
Ẹ ṣé gan.
Ṣé bí Adeleke jù wọ́n lẹ pè?
Yes, Adeleke Jùwọ́n.
I kept it somewhere around here. Mo ti ṣiṣẹ́ yín, mo ti wá somewhere around here. Okay. Yeah,
Ah, ẹ ṣé gan ni. Ẹ get ẹ.
ó ṣáà máa fún yín ní nǹkan tẹ́ fẹ́.
Yes.
Alright.
Ẹ ṣé gan ni, mo ti wà okay pẹ̀lú ẹ̀.
All right, ma. Okay, ma. Kẹ́ take care o.
Thank you so much. Ẹ ṣé gan ni.
Kẹ́ enjoy ara yín.
You too.
All right, bye.
Calm down, calm down. Ẹ kúṣẹ́. Jíjì la béèrè, a ti pè wọ́n ká tó máa bọ̀. Wọ́n mọ̀ pa ń bọ̀.
Níyì.
Rárá o, Ṣèyí lèmi jẹ́ o, Ṣèyí. Ṣèyí. Ṣe máa pa mọ́ àti ó yàwó yìí. Bá bèbí ní ẹ̀sìn wá fún wọn náà.
Yeah, BIG. Yeah, Ṣèyí. Ó dúdú, ó ga. All right, boss. Copy that.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Ẹ wọ̀ kankan wọlé. Wọlé, wọ́n ti ní ká wọlé. Ẹ kúṣẹ́. Ẹ rọra o.
What's this?
Ìyàwó mi.
Yahweh. Your wife?
My wife.
Okay.
Well, as soon as the money is paid, the deed is as good as done.
Ah, yẹn ṣe problem, sir, no worry. Ẹ má gbà láti very soon, sir.
Ẹ rà sà, ẹ pẹ̀lẹ́, kúṣẹ́. A ti rí wọn.
Ṣé wàá okay?
Ah, gan. Ẹ ṣé. Rọra. Rọra.
My darling, nísìnyí tí Ọlọ́run tí wàá gba àkóso, tí ọwọ́ wa ti wá tẹ ikú dà báyìí, come on, let's go there.
Ó yá.
Ká máa enjoy ara wa lọ ní.
Ayé rẹpẹtẹ, ayé tí ò ní slow down. Ah, but ah, ọmọ adúpẹ́ fọlọ́run. Ọkàn mi ṣe balẹ̀ báyìí ni, ní ìmọ̀ kí báyìí. Ah ah, but gbọ́ o, ó lé o.
How?
Ẹ̀rù ẹ tó bà o. Wọn náà bó ń ṣe péré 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 wájú àwọn ọlọ́pàá yẹn. Bẹ́ẹ̀ ló ń ṣe fatafata fatafata. Ìgboyà, you are so bold. Eh? Ìbà ẹ o, ó bold.
Ṣé ẹ̀tọ́ mi kọ́ ni mò ń jà fún? Jà mo dey deserve it.
Bẹ́ẹ̀ ni o, ó di, ó di, ó di, ẹ̀tọ́ ẹ̀ ni, ẹ̀tọ́ ẹ̀ ni. Ẹ nígbà tá a tẹ̀ tí wá gba ẹ̀tọ́ tán báyìí sí, ṣé kò wá yẹ kí ká ṣe eré ọpẹ́ ni?
Ó yà àti kẹsùn rẹ̀ wọ́n sí bí ló ṣe wá gangan, kí ló ṣẹlẹ̀ gangan, èmi ẹ́.
Let's go there.
Ajẹ́ ọkọ̀ bẹ́ẹ̀ tú bàtà. Nǹkan kan bẹ̀rẹ̀ láti bíbá pẹ̀lú ẹ̀. Mi fẹ́ gbọ́ pé ó rẹ̀ mí o. Aha. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ah, lónìí lórí ètò yìí wàá gbà.
Wọ́n máa gbà.
Òun lẹ́nu sí o.
Máa ṣò ẹ̀.
Mi fẹ́ gbé rẹ̀ mí o. Mi fẹ́ gbọ́ lọ́lé o. O baby, ẹ̀ kò rẹ̀ náà, wọ́n kékeré rẹ̀ náà, o baby, o baby, ah, baby mi.
Gradually. Come out gradually. Don't misbehave. If you misbehave, you will be wasted. Come out gradually. Drop your weapon. Enter. Enter. Enter.
Enter the car. Enter the car.
Officer.
Drop your weapon. Drop gradually. Yeah, move. Move gradually. If you move an inch, I will blow your head. Oya, enter that car.
Aha. Àwọn ibi tó wọ̀ rí, ó ti wọlé ní. Well, báwo ló ṣe sí? Wọ́n náà wọ̀ round. Everything is now yours. Mọ́tò tó bá wùn ẹ́ ló máa gbé jáde. Ibi tó bá wùn ẹ́ ló máa rìn sí. Wọ́n náà máa tàka ní kí lọ ṣe báyìí, lọ ṣe báyìí fún mi. Kò sí any problem mọ́. Ká máa jáyé wa lókù. Ọ̀dọ́ mi mọ̀ pé ó fáìn tó yìí o. Àwọn ẹ̀gídí tí ẹ jáde.
Ọ̀gá.
Lọ sílẹ̀kùn àbí kí ló tún fẹjọ́?
Ẹ jọ ní ẹ dákun ẹ ní sùúrù.
Ṣèyí. Ṣèyí. So you can do this to me?
Ìwọ. Ìwọ dalẹ̀ mi. Ìwọ ọ̀dàlẹ̀ balẹ̀ kú ó dalẹ̀ mi.
Èmi lọ dalẹ̀. Ṣèyí, èmi lọ dalẹ̀ àbí ìwọ ni ìka èèyàn, ìwọ lẹni bí, ìwọ lọ dájú, ẹ̀jẹ̀ burúkú, ẹ̀jẹ̀ kẹ́jẹ̀.
Ẹ still on gbàtẹ́ wá bọ̀ tẹ́ wá fúlẹ́gẹ́ fúlẹ́gẹ́ bọ̀ nǹkan kí lẹ fẹ́ ṣe? Ẹ dẹ̀ wúwù kí ní ẹbọ ẹjọ́ kí ni dàda yín fẹ́ dà?
Wo òrùka orí burúkú, òrùka òṣì tó kó lé mi lọ́wọ́ lélẹ́yìí.
Kí ló ṣe lé? Ikú tẹ̀kú lè má padà kú.
Àbí wọ́n gan-an lọ́jọ́ kú ẹ̀ pé lẹ́nìí. Ọ́físà!
Ṣèyí, you want to kill me?
Ẹ wo.
Ṣèyí, o fẹ́ pa mí lóòótọ́?
Kò mi ò pa yín o. Mi ò.
Oya, move. Move.
Jẹ́ take it easy ẹjọ́.
Officer, ẹ jọ̀ọ́, ẹ take it easy. It's more of a domestic issue. Please, ẹ jẹ́ ká sort it out. Torí Ọlọ́run, ẹ má mú lọ sí station, ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín.
Kò sí nǹkan tá a lè ṣe sí bí. You can't settle it here. Take him away.
Àbúrò mi ni.
No, we can't settle it.
Àbúrò mi ni sẹ́.
Take him away. Take him, take him.
He's my brother. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe.
Let's go, let's go. Take him, take him, take him.
Jọ́gọ̀, jọ́gọ̀, ìwọ lórí burúkú ọmọ ọ̀dọ́ lásán lásán yìí.
I have to.
Ẹ má lọ jàre. Ṣé wà? Ibo lẹ ń lọ?
Ah, mo láti tẹ̀lé náà, àwọn àbúrò mi ni náà.
Ọ̀pọ̀ tó ń fẹ́ pa yín. Tó bá jẹ́ òun ti pa yín ṣe máa ráyè àti tẹ̀lé lọ. Àti fọ̀rọ̀ yìí ṣe ẹni yàrá lògùn gbé ẹ má tẹ̀.
Ah, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí wọ́n á torí ẹ̀ filẹ̀. Wọ́n fi mí lẹ̀ jáde.
Ẹ wá jàre, ṣé fẹ́ máa lọ ni?
Fi mí lẹ̀ jáde.
Madam, ẹni sùn, ẹni sùn, ẹ wá ṣe mọ́tò wá jáde.